Àráyè gbọ́ra wa. Ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Àráyè gbọ́ra wa dáadáa. Bọ̀ mo ní pé nǹkan tó ń bá mi sọ ni pé time wo lẹ fẹ́ bẹ̀rẹ̀ event yẹn, time wo lẹ fẹ́ kí n débẹ̀? But unfortunately, wọn ò ráyè gbọ́ nǹkan tí mo sọ. Wọ́n wá ṣe voice note sí wọn. Kó má bàa sí issue, mo wá pẹ ẹnìkan, mo monitor, mo track wọn bí wọ́n ti fẹ́ play lábúlé Ẹ̀gbá. Èmi àti Wálé àwa lọ bẹ̀. Ọ̀gá bá gbọ́, àwa lọ kí wọn. Wọ́n wá ní àwọn ti rí voice note mi. Kò tí ì yé mi. Bàbá wọn lọ ṣe meeting pẹ̀lú àwọn local government chairman kan lẹ́yìn this morning. Ìgbà tí wọ́n wá débẹ̀, wọ́n wá ní pé, ah, àwọn fẹ́ ṣe kankan lẹ́yìn pé Alhaji Wasiu Alabi Pasuma Wonder ló yẹ kó play fáwọn, but wọ́n ní àwọn fẹ́ wá play fáwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Àwọn wá sọ pé no, okay, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ abẹ́rẹ́ ní 5 or 6, ẹ jẹ́ ká sanwó kẹ́ ẹ wá láàárọ̀, kẹ́ kó ń bẹ̀rẹ̀ 6. Wọ́n ní no, ẹ má sanwó, mo ti fún wọn lọ́jọ́ yẹn. God bless you.
Thank you so much. Auntie Betsy.
Thank you very much, sir. Thank you, sir.
Ladies and gentlemen, ladies and gentlemen, make way, make way for
Káàbọ̀ sí agbára kan àṣẹ. Wọ́n ní mo dẹ́rù tó ṣàìfò.
the
Ẹ bá rí mi ẹyẹ bá ṣe tẹ̀kọ́ wa pa á. Wọ́n ní mo kárí sọ́jà sókè.